Tí ẹ mọ̀ di ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, ẹ ṣe làákàyè o, ẹ mọ tẹ́ ẹ sọ sẹ́wọ̀n tá à ń sọ̀rọ̀ yìí. We have all evidences, we have everything la mọ̀. We started this thing together and we are in it together. Àdèjọ́ máa wà ń bẹ̀ ni, àdèjọ́ máa wà ń bẹ̀ ni. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Yorùbá tí wọn ò sí Nàìjíríà, inú bí wọn bá a ti ṣe ń fojú àwọn ọmọ àwọn ọba wálé Yorùbá gbójú, bá a fojú wọn gbolẹ̀ yìí, inú bí wọn, inú wọn ò dùn. Kódà àwọn tí wọ́n wà Nàìjíríà, inú wọn ò dùn, inú wọn ò dùn tí bá ti ń ṣe báwa mùsùlùmí ti ṣe ń ṣe pẹ̀lú àwọn ọba yìí. Ẹ Queen Sharon, mo kí ẹ ṣe program yẹn dáadáa. Mr. Adébóyè Akẹ́yìndé, mo kí baba Mudathir. Kí lẹ́ ń sọ? Ẹ má ẹ ní sùúrù. Sẹ́rí Ọlọ́run tẹ́ ń wù gan kì í sálábòsí fa ìlà wa kì í fi bẹ̀rù. Èmi kì í tiẹ̀ bẹ̀rù àti sọ fact, torí pé àkọ́kọ́ àti èmi àti Imam Tọ́láhá àti Mufti Ìwó àti Mufti Imam Tọ́lá àti Mufti tó yàn fúnra rẹ̀, gbogbo apáta lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run, gbogbo apáta àjọ ń sin Ọlọ́run ni. Ọlọ́run ni ó sì dájọ́ kó wá. Ìsìláàmù tá a sì ń ṣe, Ọlọ́run ló ní. Kìrìsìtẹ́nì gan, Ọlọ́run ló ní. Kọ́dà àwọn tí ń tẹ̀sẹ̀, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Má yá adé la afálẹ̀ amúdi lálà, Ọlọ́run ló ní bí n bá ti kọ kálukú ló ti ṣe máa rìnrìn rẹ̀. Ṣé Ọlọ́run kápá kó ṣe gbogbo wa ní mùsùlùmí lẹ́ẹ̀kan náà? Ó kápá kó ṣe gbogbo wa ní Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan náà? Ó kápá kó gbogbo wa ká máa ṣe, ká máa bọ́ ọ̀pẹ lọ lẹ́ẹ̀kan náà. Àmọ́ bó ti wu Ọlọ́run ló sọlá. Ẹ má jìyà yìí sí Ọlọ́run padà. So ìdí ni pé ẹnìkan kan ò lè sọ fún mi bí ti lo ayé mi àbí bí ti ṣe Islam tèmi. Mufti kọ́ ni wọ́n kọ́ mi ti ṣẹ̀sìn, kò pọ́ sí mọ́ Ọlọ́run bá tó ní mí. Dọ́lọ́run ní ká fáàrí fún ní kọ́bílà àǹtàbùdù ni ẹ mọ̀ mí kẹ́ tó sì èmi sì mọ Ọlọ́run kí mi ò tó máa sìn ni. Ṣe é pé ẹnìkan ló sọ̀rọ̀ ní pé lọ́wọ́ tí mo tiẹ̀ wá níbi tí mo dé yìí, wàláì ẹnìkan kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi mọ́ tó lè ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún mi pa ẹ̀sìn. Ok, wá sí ló sọ pé ọkà kí ló tún Ìsìláàmù gan, kí ni nǹkan tí Ìsìláàmù tí a fi mọ̀? Ah, la ilaha illallah. Ìsìláàmù gangan, kí ni nǹkan Ìsìláàmù tá tí tó fi tí a fi tí yàn fi ń pè tá a fi ń pè ní Ìsìláàmù? Òpó márùn-ún Ìsìláàmù ní mọ̀nà: ṣahadatu an la ilaha illallah, ká mọ Ọlọ́run lọ́kan, wa anna Muhammadu rasulullah, ká gbà pa ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Àwọn Jésù, àwọn Kírísítẹ́nì gbàgbé Jésù òjíṣẹ́ Ọlọ́run ni, ó di méjì. Wà ìkámù sàláàtì, àmọ́ kírun, àwọn Kírísítẹ́nì sì kìíní lọ chọ́ọ̀chì. Wà ìtáwò sàkáàtì, àwọn sàká, àwọn Kírísítẹ́nì náà sì kìíní wọ́n jọ sàká. Kọ́lá gan wọ́n yọ sàká jà wá lọ. Every Sunday àwọn Kírísítẹ́nì ó san ìdá mẹ́wàá. Mùsùlùmí tó kọ́ wà lálá wọn jù. Wà zọ́mù Ramadan, ká gbààwẹ̀, bẹ́ẹ̀ làwọn Kírísítẹ́nì sì kìíní àwọn náà láwẹ̀ táwọn náà tí wọ́n ń gbà. Wà hajjul baiti, ká lọ sí Mọ́kà, àwọn Kírísítẹ́nì sì kìíní àwọn náà lọ sí Jerusalem. Àwọn náà sọ fún wa, ó ní la farqa bayna muslimu wal káfíìrì illa bi salati. Yàtọ̀ síra wa, má jàtara wa, bákan náà ni gbogbo wa. Ìrun táwa ń kí láyé fi mọ̀ pé mùsùlùmí ni wá. Ìrun táwa máa ti ń pè ní ìsìn o, a mùsùlùmí á lọ kírun. Èèyàn tí ò lọ kí á tún pélé òsè mùsùlùmí. Ìta àfi yàtọ̀ síra wa nìyẹn. We are all equal lọ́dọ̀ wájú Ọlọ́run. Àṣẹ sì rí àwọn àfa àjàsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ń sọ̀rọ̀, bí èèyàn bá mọ kéwú tí ń yọná lẹ́nu, gẹ́gẹ́ bí àbá bàbá sọ̀hún, kéèyàn kéwú tí ń yọná lẹ́nu, tó bá mọ tó sì mọ báíbùlù ju Jésù gan lọ, àwọn tó fẹ́ ké báíbùlù fún, tó fẹ́ kéwú fún, tán bá ti gbà lọ́wọ́ rẹ̀, o useless. Why ta ló ń kéwú? Why ta ló ń lọ sí Bible studies? Èmi kálíbà jíṣẹ́ fáwọn èèyàn ni pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Kò sí tí ń jẹ́ ìmáàmù láìsí màmúmi, kò sí pásítọ̀ láìsọmọ ìjọ. So a lè bẹ̀rù èèyàn ká má lè sọ tọrọ nígbà tí epo lájẹ́ náà tó fi mí sí fúnra rẹ̀, o sì níná tó fi mí sí. Bí Ọlọ́run ti ṣe yí èmi mọ́nu, ọba ló nílùú, ọba ju ìmáàmù lọ. Bí tí mo lọ nìyẹn o, ọba ju ìmáàmù lọ. Is it that you like it or not? Ọba ò sì lè làlẹ́ ìmáàmù, ìmáàmù ò sì lè làlẹ́ ọba lọ́wọ́. Kì í tẹ́ ṣe Ògbómọ̀ṣọ́.
Ẹ̀sìn Islam, ẹ̀yin tí ẹ mọ Ọlọ́run tẹ̀sí dúró lórí òdodo, a kí ẹ̀yin ọmọ wa nínú Kìrìsìtẹ́nì, gbogbo Kìrìsìtẹ́nì ayẹyẹ tó dúró lórí òdodo. A kí gbogbo ẹ̀yin tá a jẹ́ ẹlẹ́sìn àbáláyé. Bí mi ti máa ń sọ, gbogbo wa náà ní àjọ wà nú ayé, gbogbo wa náà la sì jọ láyé. Mùsùlùmí nìkan ò lè sọ fún wa pé òun nìkan ló ń láyé. Mo kí ọ̀gá Abdulaziz, àwọn Abdulaziz Akin, Ọlọ́run jù bàjẹ́ fún yín o. Bàbá yìí try tí wọ́n gan fẹ́, in fact Ọlọ́run ọba tó lẹ̀san á san yín lẹ́san olóore. Ẹ jọ ẹ máa ṣáà ti DM yín tí n bá ti ṣe tán.
Mo really, in fact, inú àwọn tí wọ́n júwe everywhere lẹ́sọ̀ máa rí comment wọn kọ́lá ìbára àwọn kan tó fẹ́ máa bú ẹ̀, tó fẹ́ máa ṣe wèrè tí èso ẹ̀ rí comment wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n kún gbogbo àwa táwọn support ọ̀rọ̀ yìí tán kún wa lọ́wọ́. Ọlọ́run níjó burú fún yín. Àwa Mr. Abdulaziz Akin, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Naam, ẹnìkan ò lè lóhùn lòun láyé kí mùsùlùmí wá ní òun ò lè mọ ó fẹ́ máa fara ní Kìrìsìtẹ́nì, àbí kí mùsùlùmí kan kó ní Kìrìsìtẹ́nì kan ò lè rìn àbí kò lè ṣe kíní kan, àbí kí mùsùlùmí kan wá ní oníṣẹ̀ṣẹ̀ kan ò ní gbáyé, kò possible. Lakum dinukum waliya din, ẹni kálukú máa ṣe tiẹ̀ ni, ẹnìkan ò lè dé ẹnìkan lọ́wọ́ wọn lẹ́fọ̀ọ́ kí lẹ́fọ̀ọ́ láwo. So èmi personally, ọmọ Yorùbá lèmi, Ògbómọ̀ṣọ́ náà bí mi sí, omi àlàáfíà lámúdàgbà láàrin ara wa. Mo kí gbogbo àwa tá a jẹ́ olódodo, mo kí Kírísítíẹ́nì, mo kí mùsùlùmí láti Nàìjíríà káàkiri gbogbo ayẹyẹ tá a ti ń wò wá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn èèyàn ní làákàyè púpọ̀, àwọn èèyàn sì mọ ọ̀rọ̀. Àti gbogbo téèyàn bá ń ṣe láyé, kéèyàn máa fi bẹ̀rù Ọlọ́run bá ṣe. Gbogbo tá à ń ṣe yìí làwọn èèyàn ń rí wa o. Nígbà tá a sì ń sọ kí Mr. Abdulkareem Ọlátúnjí, ìgbà tá a dẹ̀ ń sọ fún wọn gbà yẹn, gbogbo ẹ̀yin tá à ń tẹ̀ ń sọ̀rọ̀, tẹ̀ ń bú ọba ni, àbẹ́yìn tẹ̀ ń dá sọ̀rọ̀ níbi tí ò ti kàn yín. Mo sọ fún wọn jọ ni pé gbogbo àwọn mùsùlùmí ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn mùsùlùmí tí a bá ń wò pé a lè finá mọ́ ọba wa Ghandi, ẹ̀yẹn kọ́ kí ọba Ghandi náà. Mo kí wa kà bàbá kábíyèsí ọba wa, ọba wa Ghandi, bàbá wa ọba Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, kábíyèsí o. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọba ọpẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ ọpẹ́ lẹ́nu. Mo kí bàbá orí àlífà tẹ wa, orí àpèrè tẹ wa, ẹ̀yin lẹ́ lò, ẹ lò gbó, ẹ lò àpèrè dáàyè kan, ẹ dàgbà débi pé ẹ mọ̀ tó fi àṣẹ ránṣẹ́ sí pé ọ̀yá ẹni wọn síbẹ̀ tí ó sì mọ̀ gba ṣe ibi tẹ́ dàgbà dé lórí àpèrè yẹn. Ògbómọ̀ṣọ́ wà á da tányányán lójú yín tí ó da tẹ́yìn náà ni alọ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ibi tó ràn mí lọ́wọ́ dé bí ó ti rí náà kábíyèsí. Bẹ́ẹ̀ mo wá kí gbogbo ẹ̀yin followers òdodo. Èmi ò lè pè ní followers mi o, ẹ̀yin followers òdodo tó rí pé òdodo lẹ́ ń tẹ̀lé. Àwọn èèyàn ń pè mí gan. Ṣe rí ní tí òye kó wa ni pé gbogbo ẹni tó bá jẹ́ ọba ilẹ̀ Yorùbá, tó bá ti jẹ́ ọba tílẹ̀ Yorùbá yìí, téèyàn fẹ́ fi àbùkù kàn, tí ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn bá wí, bí èèyàn bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ó gbọ́dọ̀ jáde. Ọ̀rọ̀ yìí kì í ṣe mọ́pọ́ Ògbómọ̀ṣọ́ nìkan ní jáde sí gbogbo tá à ń sọ yìí pé àwọn nìkan náà support. No, àwọn tí ìṣògùn Ògbómọ̀ṣọ́, even ní diaspora, gbogbo wọn ni wọ́n ń support pé ẹ ìsọba tí ìsọba tó ń sọ pé ọba tí ìbá ti ṣe Yorùbá o. Àwọn ọba kan bẹ, wọ́n ti sọ pé àwọn kì í àwọn ń ta wọn ìgbà tí ẹ sábà ti jẹ ẹ̀yẹn kọ́ ni mo bá wá, ẹ̀yẹn kọ́ ni mo bá wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń support òdodo, ẹni kálukú ní fi tó ní support ipe àníṣe ilẹ̀ Yorùbá yìí kò ní bàjẹ́. Gbogbo yín ni mo kí. Èkó ni, Ògbómọ̀ṣọ́ ni, Ìbàdàn ni, Abẹ́òkúta ni, káàkiri gbogbo ayé, UK ní, London ní, gbogbo àwa tí a bá ti já sí pé à ń rí òdodo tá a sì ń tẹ̀lé, tá à ń rí, tá à ń tẹ̀lé, gbogbo wa ni mo kí. Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tá à ń jẹ́ Golden Sons of Ògbómọ̀ṣọ́, Golden Sons and Daughters of Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo wa yányán. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ lórí tiwa o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa gbéga, àlàáfíà yóò jọba nílẹ̀ wa. Lẹ́ni ọ̀rọ̀ mi bí àdúrà mo kàn fẹ́ ṣe. Ẹ rí i pé program tí mo ṣe last, ó ṣe díẹ̀, mo ṣépè díẹ̀, àkàndé àwọn ṣépè mọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé. Mo kí Mr. Pastor Oyebisi, Àkànmú Ìdòwú Oyebisi, ara àwọn Ògbómọ̀ṣọ́ Golden Sons nìyẹn. Ọlọ́run níjó bàjẹ́ fún yín sá. Ẹ máa ń bó program yẹn, ẹ máa ṣí ilẹ̀, ẹ bá wa share, ẹ bá wa comment. Gbogbo ẹ̀yin tẹ́ ń support òdodo, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọba Ghandi ò ní ṣubú, Ọlọ́run ní jẹ́ ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ nílẹ̀ Yorùbá yìí kò ní dàrú, Ọlọ́run ní kò ní dàrú fẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tí já sí pé ẹ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá lẹ nífẹ̀ẹ́ sí. Àbá kan pè mí láti London, wọ́n ṣàdúrà gan létà wọn kì í sọ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ wá ti sọpọ́tì Yorùbá tí Yorùbá ti fẹ́ ṣe rí kíní kan la mọ̀ pé kíní kíní mi ó yàtọ̀ sí kíní kíní wa. A gbọ́dọ̀ fi ẹ̀sìn ká fi dàrú, a gbọ́dọ̀ fi ẹ̀sìn ká wá mú ẹ̀sìn ká dà pọ̀ mọ́ àlàáfíà ìṣọ̀kanú lẹ̀ wa. Ẹ̀mí àtàwọn àbá mi kan sọ̀rọ̀ lánàá, bàbá wa pásítọ̀ Ìdòwú Oyèbísí, àjọsọ̀ lára yà ní Mr. Mo kí àwọn kan bẹ tí mo kí special, wàláì àwọn kan bẹ tí wọ́n sì fẹ́ kí ẹ máa dárúkọ wọn, especially àmì pásítọ̀ Àkànmú Oyèbísí, mo kí púpọ̀ o, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Mr Samson, àwọn eléyìí wọ́n dúró tán yányán, wọ́n dúró tán yányán. Mr Samson wọ́n wà nílùú Ṣakí báyìí. Ọlọ́run bá mi sọ yín dé, bá mi dúró tì yín, bá mi pẹ̀lú yín. Bàbá Imam Zakariya láti Apàké, mo kí yín. Mo wá kí àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí, tá a jọ dúró lórí òdodo. Mo kí olóríire tí bàbá research, èmi àti bàbá yẹn sọ̀rọ̀ lénìí. Mo ṣàdúrà fún yín, wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas. Ọlọ́run bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, olóríire TV, kó bá mi dáàbò ẹ̀bùn yín lọ́wọ́ aburú ayé, má fi apá ọ̀tá ka yín. Ìtẹ́ ń ṣe yìí, mọ̀jẹ̀ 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 kábàámọ̀ lérí ẹ̀, ká mọ̀jọ kábàámọ̀ lórí ẹ̀. Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Àwọn olóríire mọ́ ẹ bàbá research ni mo ṣàdúrà fún yín. Mo kí àfáà Al-Muqaddam Abdulaziz, mo ṣàdúrà fẹ́yìn náà. Àwọn tá a jọ ń pariwo lórí Facebook nìyẹn pé ẹ má bàlú wa jẹ́, òdodo ní ẹjọ́ lékè. Àwa Muqaddam Abdulaziz, Ọlọ́run níjó bàjẹ́ fún yín, Ọlọ́run níjó burú fún yín, Ọlọ́run mi dúró tì yín. Wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run kó dúró tì wá, kó jẹ́ aláàbò ẹnìkọ̀ọ̀kan wa, mọ́jà sì sọ Mẹ́ka yóò sì wá gbọ́. Prince Ṣọlá Tajudeen, mo kì í sà, àwọn tiwa nìyẹn. Ọlọ́run níjó bàjẹ́ fún yín, kò ní burú fún yín. Ẹ̀rí pọ́jọ́ ti lọ, prógámù yẹn wọn kò fẹ́ sàwọn kọ́kọ́ kan ni mo sì ń padà bọ̀ lọ́la. Prince Ṣọlá, àwọn eléyìí wọ́n dúró tán, Ọlọ́run bá mi dúró tẹ̀yìn náà. Ẹ jọ̀ọ́ bá mi share program yẹn. Tẹ́mi bá ní káwọn èèyàn share program, èmi ò monetize Facebook mi, èmi ò monetize ẹ̀. Ẹ̀rọ àbí bí ẹ torí owó no, ṣùgbọ́n share yẹn kó lè bá a kan wọn bí tó yẹ kó kàn, kí wọ́n lè má bàa wá flag page. Comment wa náà ó wúlò. Sọwárí share yẹn náà, ẹni tó bá ṣe program, tó bá sọ fact, tó bá báwọn èèyàn share yẹn náà, yóò tún wá dùn pé àsáwọn èèyàn tiẹ̀ mọ̀ òdodo báyìí. Tó torí comment pé àwọn tí àwọn èèyàn tiẹ̀ mọ̀ òdodo, wọ́n tiẹ̀ mọ̀ òdodo báyìí. Èyí tí máa ń fà á nìyẹn. Ebi mi ò, Ọlọ́run ọba, àníyàn táwa fi ń ṣe ni pé ká má dalẹ̀ Yorùbá rú. Mo máa sọ bẹ́ẹ̀ bá wọn lówó àgbà, àmọ́ ká máa fi péjì tọrọ owó, èmi kì í ṣe bẹ́ẹ̀. Ẹ lérí kí n post account number mi síbí. Torí tí mo wá ṣe kọ́ni tí mo wá ṣe ni pé àkọ́kọ́ ni pé Ògbómọ̀ṣọ́ ìlú tán ti bí mi, ẹ̀ lè bàjẹ́ láyé ní tí mo ní mo fi ń dá sí yìí. Ilẹ̀ Yorùbá náà a lè bàjẹ́, a lè fẹ̀sìn bàjẹ́. Àwọn kíní kan bẹ tá a lè rí yọ kúrò, ẹ̀sìn wa bá wa ní. Àwọn bàbá kan ti ń lo Ògbómọ̀, wọ́n ti ń lo ilẹ̀ Yorùbá yìí bọ̀ kí Islam tó dé, kí Kírísítẹ́nì tó dé. Àwọn bàbá yìí náà ni wọ́n sì nífẹ̀ẹ́ ẹ̀sìn, àwọn ni wọ́n fa àwọn ọmọ wọn kalẹ̀. Tá bá sì wo mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tí yóò ní ó kọ ó mọ̀sọ̀fà àwọn èèyàn tó ń dájẹ́ mùsùlùmí, gbogbo wọn ni wọ́n ní ó kọ bíi Ifákúnlé, Ògún kínní kan, ẹni kálukú para lọ yọ́pù ni. Torí ìpìlẹ̀ kó wá wà ìpìlẹ̀ kó wá nílẹ̀ Yorùbá yìí nìyẹn kí Islam tó dé. So a lè yá báyìí, oníkálukú bá tiẹ̀ ń wòlú rẹ̀ ràn. Ògbómọ̀ṣọ́ àwọn ò lè yá, àwọn ò lè yá, wàláhì a lè yá. Ọlọ́run sì ní jó bàjẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá tiẹ̀ ní gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Yorùbá rẹ̀ kò ní sẹ́rí àwọn nǹkan tá a fẹ́ máa fà, especially àwọn apá kan lára mùsùlùmí. Ẹ má jẹ́ á wò ó, ẹ má jẹ́ á ríro pé a fẹ́ kí mo fẹ́ wí, ẹ má jẹ́ á ríro wípé a fẹ́ jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tiwa nìkan ní máa múlẹ̀. Ara ẹni kálukú kó máa ṣe ẹ̀sìn ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ lórí Facebook, àwọn nǹkan ò pé mò ń wà pé bóyá mo wà bias, pé bóyá ẹ mi ò mi sùlù àwọn Islam, ọba nìkan ni mò ń gbè lẹ́yìn rẹ̀. Mò ń gbè lẹ́yìn ọba torí pé n tí mo fi ń gbè lẹ́yìn bàbá Ṣọ̀ún jù ni pé bàbá Ṣọ̀ún number one ni pé wọn ò jẹ̀bi mùsùlùmí láti bí síbẹ̀ yẹn. Àwa mùsùlùmí la kọ́ ẹjọ́ bá Ṣọ̀ún lórí àpèrè wọn. Bàbá yẹn ò tí ì lo Àti ìjẹkùn wọn tí balance lórí àga tí wọ́n dé yẹn tàbí lọ kẹjọba wọn. Fúnra ìmáàmù Tọ́lá ló lọ kówé bá bàbá pé wọn àwọn fámìlì òun di sọnù òun o. Fúnra àwọn ayélujára ni wọ́n lọ bá bàbá pé wọn yẹn nìyí ìsọmọlé wa. Bàbá dẹ̀ pa àṣẹ bí mélòó kan fún ìmáàmù, kò tẹ̀lé. Àkọ́kọ́, bàbá ní ọ̀dà náà kẹ́fì yanjú ọ̀rọ̀ yìí, mọ́ṣáláṣí yẹn ẹ̀kọ́ tì í ná, kí ìmáàmù kọ́kọ́ step aside ná, káfi yanjú ọ̀rọ̀ kálàáfíà lè bá wá. Ayélujára ń bínú pé sọmọnú ilé àwọn ìmáàmù náà ń bínú pé mọ́nú ilé wa ní àlàáfíà láfi yanjú ẹ̀. Wọ́n ti mọ́ṣáláṣí yẹn, ẹ lọ já padà fúnra yín. Àwọn ìmáàmù lọ já padà fúnra wọn. Ẹ̀kejì, ìmáàmù ní ọ̀dà náà, ìmáàmù Tọ́lá lọ lé yín, ẹ̀ lè yanjú ẹ̀. Ìmáàmù ọlọ́bẹ̀ dè ní kí lè fẹ́ kọ́ bá ṣe ọba wá sí torí ẹ̀ náà kọ́ wá ní òun dájọ́ báyìí, ọba ìdájọ́ akànṣe mú ọba bú náà ni. Ẹ̀kejì ni pé ọ̀nà tí a tún gbà tí a tún fi ọ̀nà tí mi tún wá rò ní pé tí mo tún wá fi jáde ni pé support bá ní pé ọba ìlú mi ni, ẹ lè expect kí n wá lórí tá ń pè ní ìlú. Àbá kan sọ̀rọ̀ kan ní ẹ ọba ò lè, ọba kọ́ ni yóò tó, ọba kọ́ ni ó mú dàgbàsókè bá lù, ọmọ aráàlú ni. Bàbá yẹn bóyá ọba ni wọ́n fi balẹ̀ ni wọ́n, I don't know, mi múrúkọ wọn. Wọ́n ní ọba ní máa mú dàgbàsókè, wọ́n ní àwọn aráàlú, ọmọ ìlú ní mú dàgbàsókè sílùú, ọba kọ́ tó pẹ́ bínú ọba náà ni o. Mo kí bàbá Emmanuel, mo kí àwọn èèyàn tiwa nìyẹn, mo kí yín sà, kò ní bàjẹ́ fún yín sà. Ẹni ọba kọ́ ló máa ń mú dàgbàsókè wá bàlú, ọmọ ìlú ni. Níjọ́ tí Ògbómọ̀ṣọ́ ti wà tí ò ti sómi, ọmọ ìlú wo ló ronú pé ẹ jẹ́ ká ṣe omi yìí kí gbogbo ilé ọmọ rí lò? Ọba dé bẹ́ẹ̀ lọ́ba ló ṣe títí láti tí ẹ máa ń bọ̀ títí tó lọ sí Ìlọrin tó gba Ògbómọ̀ṣọ́ kọjá, kò sẹ́ni tí kì í ròyìn títì yẹn níwájú sẹ́mínárì. Ó ti wà ń bẹ̀ ti pẹ́ táàrọ̀ ọmọ ìlú kan àbẹ́yìn tẹ́ ń bú ọba nísìnyí tẹ́ fẹ́ tó ń ṣe o, ọba ló débẹ̀ tí ń ṣe. Àkọ́kọ́ nìwọ̀n tó bá ní ká máa support, ká máa bú ọba lọ.
Help drive sales, leads, or site traffic by getting your business
Ká máa sọ fact pé ọba, ká máa support ọba. Ẹ dákun, ṣé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Tọ́lá tó yẹ pé ìmáàmù mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ń bẹ, mùsùlùmí ń bẹ, kò sí tí ìmáàmù Tọ́lá lè ṣe gbàgbé ẹ̀ tí ó sọ pé gbogbo òlu ni ó wà sí kíni, tí gbogbo òlu ni ó wà jàǹfààní ẹ̀ lẹ́yìn àdúrà bí i Ògbómọ̀ṣọ́ lọ́njọ́ dá o. Àmọ́ ẹni tí ó ṣe iṣẹ́ tí ó kárí ilé, tí ó kárí oko, ọba ni. Ẹni tó máa ṣe iṣẹ́ tí ò ní wà, tí ò ní dápá kan dápá kan sí, ọba ni. Táwa ẹ wá ní ká máa bú ọba yẹn, ẹ wá ní irú ọba bẹ́ẹ̀, tábà tí wàá rí ẹ̀gbin tí ó ta lé, ká má sọ̀rọ̀, kò possible. So àbá Islam, mùsùlùmí ni mí, gbogbo tí mo ń sin ọ̀dẹ̀ ní kí n di Kìrìsìtẹ́nì, kò ní kí n di Kìrìsìtẹ́nì àbí? So ẹnìkan ò sì lè yà wá àti Christian àti mùsùlùmí, ẹnìkan ò lè ní àmọ́jọ ṣe mọ́, kò possible. Bó bá parẹ́ lọ́ parẹ́ ẹ, àbí kó ní ẹ àwọn oníṣẹ̀ṣẹ̀ mọ́jọ ṣe mọ́, àjọ mọ́ ṣe pọ̀, ẹni kálukú mọ́ ṣe tiẹ̀ tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Àmọ́ bá dọ̀rọ̀ pé kájọ mú àlàáfíà wá sílùú, kájọ jòkó, kájọ ṣe nọ́mà ṣe ra wa, àjọ mọ́ bá ti jọ ń ṣe bọ̀ tipẹ́ nìyẹn, bí ó dẹ̀ ṣe máa lọ náà nìyẹn. Sẹ́rọ̀ méjì ni mo fẹ́ sọ. Àkọ́kọ́, mo rí lẹ́tà tí ó wá kájọ listing bàbá wa Emmanuel, bàbá wa Emmanuel, bàbá Emmanuel, ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹni tẹ́ ti wọ online, ẹ kájọ wo ọ̀rọ̀ yìí. Lẹ́tà tí mo fi sókè yìí, lẹ́tà yẹn, lẹ́tà yìí, Ìmáàmù Tọ́lá fẹ́ ṣe graduation PhD, wọ́n á kọ lẹ́tà sọba páwọn invite ọba. Ẹ dákun, ṣé ó possible kọ́ bọ́ lọ ṣá? Tó bá possible kọ́ bọ́ lọ, ẹ ọkọ̀ bá ń fi sí comment section náà. Ẹ má wùlẹ̀ ìfẹ́ kẹ́nìkan kan pè mí lójú tọ́ lọ́run, a lè padà pè mí lẹ́yìn program bọ́ bá. Ẹ dákun, 09078312030 nọ́mbà mi nìyẹn. A lè padà pè lẹ́yìn program, àmọ́ ìfẹ́ ká pè wọlé, àmọ́ ẹ lè kọ́ comment section. Ṣé Ìmáàmù Tọ́lá expect kí bàbá wa Ghandi kí wọ́n wá? Àkọ́kọ́, bàbá wa Ghandi pàṣẹ fún Ìmáàmù Tọ́lá, Ìmáàmù Tọ́lá ò tí ì ṣe tí bàbá Ghandi ní kò ṣe. Ẹ̀kejì ni pé ọ̀rọ̀ sì wà ní court tá àti mọbi tí ọ̀rọ̀ ò fọ́ sí. Ẹni tó sì gbé ẹjọ́ lọ kóòtù, òun náà ni Ìmáàmù Tọ́lá. Ẹjọ́ wo ni Ìmáàmù gbé lọ kóòtù? Lẹ́yìn ìgbà tí Ìmáàmù Tọ́lá ti sọ fún ọba pé ọba kọ́ ló fòun jẹ oyè, lẹ́yìn ìgbà tí Ìmáàmù Tọ́lá ti sọ fún ọba pé ọba kọ́ ló fòun jẹ ìmáàmù, ọba ò sì láṣẹ kankan lórí òun. Ẹ wọ́n ní àwọn àpàpẹ́lẹ́ kan sí lórí àwọn torí àkúnlára ń fẹ́ tó tọ́.
Ìmáàmù Tọ́lá sọ pé ọba òlùsí kìíní kò ní àṣẹ kankan lórí àwọn. Ẹ̀yin tẹ́ jẹ́ followers Ìmáàmù Tọ́lá, má bínú, mo lo òun fún wọn, mo ti change ẹ̀ lórí àwọn pé ọkọ̀ ọba Ghandi láṣẹ lórí àwọn. Ọ̀rọ̀ yẹn ìmáàmù tí kò jẹ́ òsẹ́rí kíní kan nínú mi ni pé gbogbo àwa tá à ń bẹ ọba, ìmáàmù gangan fúnra rẹ̀ ò tí ì rí tí wọ́n ṣe bí àìdá sọba. Fact mo sọ fún yín yẹn, wọ́n ní ọmọdé bá pẹ́ lórí mo ṣe fídíò kan gbà kan, fídíò yẹn sì wà ní ó wà ní péjì mi. Mo sọ pé Ìmáàmù Tọ́lá, ẹ lọ bẹ ọba, ẹ lọ wá, ẹ lọ withdraw ẹjọ́ kúrò ní court, ẹ lọ wá àtúnṣe bí àárín ẹ̀yin àti kábíyèsí ṣègùn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ti Ìmáàmù Tọ́lá kò jẹ́ kí wọ́n ronú, wọ́n sọ fún wọn pé kò sí wàhálà, máa jó lọ amíwẹ̀yìn rẹ̀. Ìdẹ́mi fi wò pé sóti ẹ̀yẹ kí Ìmáàmù Tọ́lá gan tiẹ̀ sẹ́ni lẹ́tà sọba páwọn invite wọn fún fúgàmù kan. So yẹ ẹ bá ń kọ́ sí comment section, mo fẹ́ rí comment wa. Mr. Ọlámilékan, ọ̀rá Prince Ọlátàjùdín Prince, àjọ wà nínú àwọn tó jẹ́ Golden Son of Ògbómọ̀ṣọ́ nìyẹn. Ṣé Ìmáàmù Tọ́lá lẹ́tọ̀ọ́ láti invite ọba ní àsìkò tí nǹkan ṣẹlẹ̀? Tọ́rọ̀ kan bẹ tí Ìmáàmù Tọ́lá sọ tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọn ò sí ní Nàìjíríà gan tí wọ́n ń sọ fún wa wípé àwọn fẹ́ take ọ̀rọ̀ gan up. Ìmáàmù Tọ́lá ṣe lecture bí kan, wọ́n ní Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder bí nǹkan bí fire powder dẹ̀ náà pè ní pé tàbá dẹ̀ sọ́ra ó lè explode lójijì. Tí fídíò yẹn dẹ̀ ń bẹ, tí fídíò yẹn ṣe kí ni, tí fídíò yẹn tó ń bẹ, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣó ti lọ́nlẹ̀? So ẹni tó sọ pé Ìmáàmù ọba kì í ṣe ọba, òun ṣe ọba, kì í ṣe ẹni tó lè pàṣẹ fún òun yìí ṣe lè máa mú. Ẹ wá bẹ́ẹ̀ ṣe PhD ẹ kí lórúkọ ẹ, ẹni kọ́ bá wá ẹ kọ́ lẹ́tà sọba. Lẹ́tà yìí gan, sí lẹ́tà sọnù ní ká pè ní àbí lẹ́tà kíni? Ẹ jẹ́ káwọn olóye fòye gbé. Sí lẹ́tà sọnù ní àbí lẹ́tà kí lápè lè? Mr. Hasan Ladimeji, ọba ò create ọba oni, you are not correct. Both of them have different roles. What is important is that Ọba Ghandi Olaoye Olumagege Kẹta should not create faction among Muslims. Let us understand each other. Sẹ́rí ní tí mọ́tò mi ni pé àwọn èèyàn tá a bá ń sọ̀rọ̀ wọn kì í rọ̀ tá à ń sọ yẹn mọ́ ní tí ń bẹnu kó wá ní kó wá ń sọ. A ní ìmáàmù òwúlò nílùú. Àwọn èèyàn, àwọn ènìyàn wọn gbọ́ wá dáadáa. A ní ìmáàmù ò ní ojúṣe tó yẹ kó ṣe, ṣùgbọ́n ojúṣe tí kò wọ́n ṣe ó yàtọ̀ síra wọn. Ọba òde ọba ẹ̀dá kan wọ́n ọ̀nà wọn ọba gbà ẹ́ ọ̀wọ̀ náwó ní ọba gbà tó fi ń create, tó yẹ fi create factions. Ẹ sọ fún mi sir, Mr. Hasan Ọládìméjì, sẹ́yẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀jà fi ọ̀tẹ̀ sọ̀rọ̀ o, ẹ já sọ ọ̀rọ̀ bọ́ bá tiẹ̀ ká sọ, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ bó bá tiẹ̀ ká sọ ni o, ká má fi ọ̀tẹ̀, ká má fi sọ̀rọ̀ yìí o. Ọba ò create, ọba ò create faction kankan. Ní tá à ń sọ fún wa ni wípé gbogbo tí ó wà ńlẹ̀ yìí, gbogbo tó wà ńlẹ̀ yìí, ọba ò jẹ̀bi kankan. Àmẹ́yìn kankan, ẹ̀yìn kan sì ń bẹ tẹ́ ẹ̀ tí ìfẹ́ gbà náà pé kábíyèsí Olúmọ̀gẹ́gẹ́ wọn ò jẹ̀bi anybody. Ẹ kábíyèsí ó ṣe kí ni, wọn ò jẹ̀bi anybody. Àti ìfẹ́ gbà náà wàlẹ́, àti ìfẹ́ gbà pé kábíyèsí ó ṣe kí ni, wọn ò jẹ̀bi anybody ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ mùsùlùmí. Ẹ lọ́ wá ń create apo kílẹ̀ pé apo, I don't know. Ọba ò create anything. Ọba ń bá mùsùlùmí ṣe. Tí ọba create ẹni, àwọn Kìrìsìtẹ́nì ní ìjọ tí wọ́n ń lọ sí ààfin, àwọn mùsùlùmí níjọ tí wọ́n ń lọ ààfin lọ ṣàdúà. Fúnra mùsùlùmí ló láwọn ò bá fúnra ọba àfàtọ́ lé lóhùn ò bọ́ba ṣe. Kí lè expect? Síbẹ̀síbẹ̀ ọba tó wá yẹn ẹlòmíì, ó yan ìmáàmù, ọba yan ìmáàmù ààfin, ọba yan ìmáàmù ààfin ìgbẹ́tọ̀ máa ṣàdúrà fún wa nígbà tẹ́nìkan ti gbé wa lọ kóòtù. Sẹ́lẹ̀ tó wà nílẹ̀ yìí tá a bá lọ understand dáadáa, ẹ má jẹ sẹ́rí tí máa ń bú mi nú láyé nìyẹn, kẹ́ máa mú ọba wọn sẹ́rí. Ẹ̀rí pé ìfẹ́ yà síbẹ̀ tẹ́lẹ̀, ìfẹ́ máa sọ, àmọ́ mi láì kẹ́ máa fẹ́ máa rú ọba ọ̀rọ̀, kẹ́ máa rú ọ̀rọ̀ mọ́ ọba lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ báwọn gbogbo ohun tí ìmáàmù Tọ́lé á ṣe, ẹ kì í bú ìmáàmù yẹn ná.
Mùsùlùmí mùsùlùmí gbogbo tí wọ́n tọ́lá ṣe yẹn, bó ṣe ń bú ọba báwọn náà ṣe kéèyàn pé ọba ní ọmọ ìjẹbẹ̀rí tó ń fakú sáyà. Ó kẹ́sìn ẹjọ́ wà ń kóòtù, ọba ń tún sọ ọ̀rọ̀ yẹn níjọ́ tí àwọn rọ́bìtà lọ ipe èmi ni èèyàn tó jẹ́ pé gbà tóun táwọn ṣiṣẹ́, àwọn ṣiṣẹ́ ìránṣẹ́ fún 33 years. Wọ́n ní báyà gbà yẹn mọ́mú tọ́lé àsìwọ́ pátá lọ́wọ́ ńgbà ẹnu bàbá kábíyèsí lọ sọ o. Wọ́n sọ fún àwọn wípé àwọn ọba àjẹbẹ̀rẹ̀ tí ń fakú sáyà. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí ìmáàmù tọ́lé aṣọ tí bàbá kábíyèsí ò lè gbàgbé láyé. Ẹ gbàgbé ẹ, tọ́ba ò lè gbàgbé, ẹni tó sú lè gbàgbé, ẹni tó kó ni ò ní gbàgbé, ẹni tó sú lè gbàgbé, ẹni tó kó ni ò ní gbàgbé. Kí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Ọba kérésì kínni? Ọba ló ní ìlú, ọba ju anybody lọ, iṣẹ́ ọba sì ju iṣẹ́ anybody lọ, ẹ gbàgbé ẹ̀. Kun Sharon, mo kí yín, thank you majare. Àwọn ìyá wa nínú ilé nìyẹn, àwọn golden daughter of Ògbómọ̀ṣọ́ nìyẹn, ọdún níjó bàjẹ́. Sẹ́rí, èmi máa sọ kinní kan, ẹ lè ní ká máa sọ fact. Lẹ́tà tí ìmáàmù kọ yìí, lẹ́tà sọnù ni ìníparọ́ fún yín tó ń sẹ́ni sọba yẹn kò tiẹ̀ yẹ. Ìmáàmù tó yan olóyè, ẹ máa wo ìmáàmù yẹ wọ́n yan olóyè fúnra wọn. Ìmáàmù yan mufasiru, ìmáàmù yan mufti gbogbo Ògbómọ̀ṣọ́ fúnra wọn lẹ́yìn ìgbà tí a ti ní mufti tẹ́lẹ̀ tí ọba náà sì recognized. Ìmáàmù tó yan mukalamu aizin àbí farudẹ ni wọ́n yan olóyè kan ní wọ́n dẹ̀ fi ọba ṣe, wọ́n fi ọba ṣe father of the day. Wọ́n dẹ̀ sọ fún ọba Ìmáàmù Tọ́lá, wọ́n dẹ̀ sọ fún ọba, wọ́n sọ pé ọba tó wà fẹ́ ṣe nǹkan, báwo wàá ṣe fún mi sí father of the day? Ẹ ó fi mi sí father of the day, ó ní sọ fún mi nínú ìlú mi náà, ó sì yan olóyè. Olóyè jásí pé olóyè ìlú ló pè wọ́n torí pé ó ní mufti Ògbómọ̀ṣọ́. Òun ló fà á tí mufti àwọn mufti yóò fi lè sọ fáàtì. Nígbà tí mufti ṣe program, ọ̀rọ̀ kan tí mufti Ògbómọ̀ṣọ́, mufti tí ìlẹ̀pọ̀ mufti Ògbómọ̀ṣọ́, mufti Mọ́mù Tọ́lá, mufti tí Mọ́mù Tọ́lá yàn, torí pé wọn ò ní lè sọ fáàtì náà. Tó bá sì lè mú ìmáàmù, fáàtì ni pé tó bá sì lè mú ìmáàmù tí kóòtù àbí tí ọ̀bẹ bá lè bá Mọ́mù Tọ́lá àǹdí, gbogbo àwọn olóyè tí ìmáàmù yàn fúnra rẹ̀, automatically they are gone, they are gone. Nígbà jásí pé oyè tẹ́ yàn, ọba gan ò lọ́wọ́ sí síbi oyè bí àwọn èèyàn máa ń gbà. Mufti ti wà nílùú tẹ́lẹ̀, a ní mufti gbogbo Ọ̀yọ́ State yányán. Nígbà tí Mufasiru àná, mufti àná wà ní mufti bàbá tàná wà láyé, wọn ò bá ìmáàmù Tọ́lé àyíjà, wọn wá kú tán. Oyè tí wọ́n wá jẹ tó máa wá padà wá jẹ́ pé ọmọ wọn ni wọ́n gbé fún, ẹ wá yọwọ́ wọn kúrò nínú ìjọsìjọba tiyín, ẹ̀yin lọ yan oyè míì. Sẹ́yìn ní parọ́ fún yín, bá a bá fẹ́ sọ fáàkì lókù. Ìmáàmù Tọ́lá àti wọ́n ti ṣe mistake gan. So ẹnìkan sọ nísìnyí pé you are not correct. Ìmáàmù ti ṣe mistake gan. Ìmáàmù kọ́ ló fẹ́ tó ìlú fún wa, gbogbo ẹmu lè fi sọ ọba Ọlọ́run. Ẹ gbọ́ ni ọba wa ìmáàmù Ọ̀fà ẹ àbísọ̀ ọlọ́wọ́ra ọlọ́ba ajáre wọn pé ọba ìmáàmù sọ wípé àwọn kọ́ wọn sọ, Ọlọ́run ló sọ, wọ́n wá ké fún wa wípé Ọlọ́run ní àwọn ọba ẹ̀wọ̀n tó àwọn ọba ní àrólé òun Ọlọ́run lórí ilẹ̀. Ọba wa sọ pé Ọlọ́run wa sọ wípé Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí àbóníṣẹ̀ṣe, ó ní àwọn ọba yòówù tí ìbá jẹ́ tó bá ti jọba, àrólé òun Ọlọ́run lórí ilẹ̀ ni. A sì mọ̀ pé àlìhùlà máa hu wọ́n sọ̀tẹ̀ àbíyá yìí, àwọn ànábì ni wọ́n jo, àwọn àfáà làwọn jogún àwọn ànábì. A sì mọ̀ pé àwọn ànábì kankan ò tó Ọlọ́run. Ọlọ́run ju ànábì lọ, definitely Ọlọ́run ó ju ànábì lọ. Automatically àwọn ọba ju gbogbo tí ń jẹ́ ìmáàmù lọ. Ìmáàmù tó rí kó wù kó rí ọba ẹ tó rí àwọn òwe kan bẹ̀rẹ̀ pé àfáà ni bàbá ọba. Rárá, àwọn ọba ló fi yẹn ṣe àpọ́nlé fáwọn àfáà, àwọn àfáà tí wọ́n sì ń bá wí, àwọn àfáà tí wọ́n púrúfù Ọlọ́run fọba ni. Kì í ṣe àwọn àfáà tí wọ́n fi ayé ní ọba lára, kì í ṣe àwọn àfáà tí wọ́n fi ìlú ní ọba lára ni wọ́n ń wí. Wọ́n ní mo tó bá dá ní ti bàbá ẹ̀. Àwọn àfáà wọn ní ìmáàmù bàbá ọba, àwọn ìmáàmù yún àwọn ọba kan ní problem, wọ́n wá pe àwọn àfáà, àwọn ìmáàmù yẹn pé ẹ bá wa yanjú ẹ̀. Wọ́n wá bá àwọn ọba yẹn yanjú ẹ̀, wọ́n fi ẹ̀sìn yẹn kún. Àwọn ìmáàmù tí ò fi ẹ̀sìn ní ọba lára, àwọn ni wọ́n fi yẹn kí wọn ni wọ́n fi yẹn kí wọn iṣẹ́ wọn pé ìmáàmù bàbá ọba, ìmáàmù bàbá, ìmáàmù kankan kan bàbá ọba kankan. So ẹ kọ lẹ́tà.
Ẹ kọ lẹ́tà fún ọba, lẹ́tà kí ni pé kọ́bọ wá, kọ́bọ tún wá dé, kẹ́ ẹ tún máa wíwòrò wòrò kẹ́ ní ọba lẹ́nu tí ọba tún jà sí mọ́tìnà. Sẹ́ni ẹ wo ẹ̀yin tí ẹ mọ̀ di ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, ẹ ṣe làákàyè o, ẹ mọ tẹ́ ẹ sọ sẹ́wọ̀n tá à ń sọ̀rọ̀ yìí. We have all evidences, we have everything la mọ̀. We started this thing together and we are in it together. Àdèjọ́ máa wà ń bẹ̀ ni, àdèjọ́ máa wà ń bẹ̀ ni. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Yorùbá tí wọn ò sí Nàìjíríà, inú bí wọn bá a ti ṣe ń fojú àwọn ọmọ àwọn ọba wa lẹ Yorùbá gbòdì, bá a ti fojú wọn gbolẹ̀ yìí, inú bí wọn, inú wọn ò dùn. Kódà àwọn tí wọ́n wà Nàìjíríà, inú wọn ò dùn, inú wọn ò dùn tí bá ti ń ṣe báwa mùsùlùmí ti ṣe ń ṣe pẹ̀lú àwọn ọba yìí. Ẹ Queen Sharon, mo kí ẹ ṣe program yẹn dáadáa. Mr. Adébóyè Akẹ́hìndé, mo kí baba Mudathir. Kí lẹ́ ń sọ? Ẹ má ẹ ní sùúrù. Sẹ́rí Ọlọ́run tẹ́ ń wù ú gan kì í sálábòsí fa ìlà wa kì í fi bẹ̀rù. Èmi kì í tiẹ̀ bẹ̀rù àti sọ fact, torí pé àkọ́kọ́ àti èmi àti Imam Tọ́láhá àti Mufti Ìwó àti Mufti Imam Tọ́lá àti Mufti tó yàn fúnra rẹ̀, gbogbo apáta lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run, gbogbo apáta àjọ ń sin Ọlọ́run ni. Ọlọ́run ni ó sì dájọ́ kó wá. Ìsìláàmù tá a sì ń ṣe, Ọlọ́run ló ní. Kìrìsìtẹ́nì gan, Ọlọ́run ló ní. Kọ́dà àwọn tí ń tẹ̀sẹ̀, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Má yá adìlá afálẹ̀ amúdìlálà, Ọlọ́run ló ní bí n bá ti kọ kálukú ní ó ti ṣe máa rìnrìn rẹ̀. Ṣé Ọlọ́run kápá kó ṣe gbogbo wa ní mùsùlùmí lẹ́ẹ̀kan náà? Ó kápá kó ṣe gbogbo wa ní Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan náà? Ó kápá kó ní gbogbo wa ká máa ṣe, ká máa bọ́ pẹ̀lú lẹ́ẹ̀kan náà. Àmọ́ bó ti wu Ọlọ́run ló sọlá, ẹ má jìá yí sí Ọlọ́run padà. So ìdí ni pé ẹnìkan kan ò lè sọ fún mi bí ti lo ayé mi àbí bí ti ṣe Islam tèmi. Mufti kọ́ ni wọ́n kọ́ mi ti ṣẹ̀sìn, kò pọ́ sí mọ́ Ọlọ́run bá tó ní mí. Dọ́lọ́run ní ká fáàrí fún ní kọ́bílà àǹtà àbùdù ni ẹ mọ̀ mí kẹ́ tó sì mímí sì mọ Ọlọ́run kí mi ò tó máa sìn ni. Ṣe é pé ẹnìkan ló sọ̀rọ̀ ní pé lọ́wọ́ tí mo tiẹ̀ wá ní ibi tí mo dé yìí, wàláì ẹnìkan kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi mọ́ tó lè ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún mi pa ẹ̀sìn. Ok, wá sí ló sọ pé ọkà kí ló tún Ìsìláàmù gan, kí ni nǹkan tí Ìsìláàmù tí a fi mọ̀? Ah, la ilaha illallah. Ìsìláàmù gangan, kí ni nǹkan Ìsìláàmù tá tí tó fi tí a fi tí yàn fi ń pè tá a fi ń pè ní Ìsìláàmù? Òpó márùn-ún Ìsìláàmù ní mọ̀nà: ṣahadatu an la ilaha illallah, káàmù Ọlọ́run lọ́kan, wa anna Muhammadu rasulullah, ká gbà pa ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Àwọn Jésù, àwọn Kírísítẹ́nì gbàgbé Jésù òjíṣẹ́ Ọlọ́run ni, ó di méjì. Wà ìkámù sàláàtì, àmọ́ kírun, àwọn Kírísítẹ́nì sì kí ni ń lọ ṣọ́ọ̀ṣì. Wà ìtáwù sàkáàtì, àwọn sàká, àwọn Kírísítẹ́nì náà sì kí ni wọ́n yọ sàká. Kọ́dà gan wọ́n yọ sàká jà wá lọ. Every Sunday àwọn Kírísítẹ́nì ó san ìdá mẹ́wàá. Mùsùlùmí tó kọ́ wà lálá wọn jù. Wà zọ́mù Ramadan, ká gbààwẹ̀, bẹ́ẹ̀ làwọn Kírísítẹ́nì náà sì kí ni àwọn náà láwẹ̀ táwọn náà tí wọ́n ń gbà. Wà hajjul bayti, ká lọ sí Mọ́kà, àwọn Kírísítẹ́nì náà sì kí ni àwọn náà lọ sí Jerusalem. Àwọn mọ́mọ́ sọ fún wa, ó ní la farqa bayna muslimu wal káfíìrì illa bis salati. Yàtọ̀ síra wa, ẹ má jà tara wa, bákan náà ni gbogbo wa. Ìrun táwa ń kí láyé fi mọ̀ pé mùsùlùmí ni wá. Ìrun táwa máa ti ń pè ní ìsìn o, a mùsùlùmí á lọ kírun. Èèyàn tí ò lọ kí á ti ń pèlè òsè mùsùlùmí. Ìta àfi yàtọ̀ síra wa nìyẹn. We are all equal lọ́dọ̀ wájú Ọlọ́run. Ṣe sì rí àwọn àfa àjàṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ń sọ̀rọ̀, bí èèyàn bá mọ kéwú tí ń yọná lẹ́nu, gẹ́gẹ́ bí bàbá bàbá sọ̀hún, kéèyàn kéwú tí ń yọná lẹ́nu, tó bá mọ tó sì mọ báíbùlù ju Jésù gan lọ, àwọn tó fẹ́ ké báíbùlù fún, tó fẹ́ kéwú fún, tán bá ti gbà lọ́wọ́ rẹ̀, o useless. Why ta ló ń kéwú? Why ta ló ń lọ sí Bible studies? Ebi kálíbà jíṣẹ́ fáwọn èèyàn ni pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Kò sí tí ń jẹ́ ìmáàmù láìsí màmúmi, kò sí pásítọ̀ láìsọmọ ọjọ́. So a lè bẹ̀rù èèyàn ká má lè sọ tọrọ nígbà tí epo lájẹ́ náà tó fi mí sí fúnra rẹ̀, o sì níná tó fi mí sí. Bí Ọlọ́run ti ṣe yí èmi mọ́ nu, ọba ló nílùú, ọba ju ìmáàmù lọ. Bí tí mo lọ nìyẹn o, ọba ju ìmáàmù lọ. Is it that you like it or not? Ọba ò sì lè làlẹ́ ìmáàmù, ìmáàmù ò sì lè làlẹ́ ọba lọ́wọ́. Kì í tiẹ̀ ṣe Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ló ní bàbá ọba.
Ẹjọ́ kankan ti wà ń kọ́ọ̀tì ni Àkànní sọ, ṣùgbọ́n kan kọ́ọ̀tì ni ẹ mọ̀jà tanra wa. Ọba ló ní mọ́ṣáláṣí, ọba ló ní mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ bá ní mùsùlùmí ló ní mọ́ṣáláṣí yẹn, sáwọn Sàúdí ló wá kọ́ fún wa l'Ógbómọ̀ṣọ́. So ẹ kí n kọ́ọ̀tì àárín yẹn, ẹ kí n kọ́ọ̀tì àárín yẹn. So lẹ́tà tí ìmáàmù Tọ́lá kọ pé kí ọba ó wá sí program PhD, àwọn PhD náà máa fi ń sẹ ẹ́ ìmáàmù tó ní PhD, ìmọ̀ àwọn ní PhD l'Ógbómọ̀ṣọ́. Ṣé ẹ máa dúdú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti gbọ́n, tí wọ́n ti gba degree, tí wọ́n ti gba masters, tí wọ́n ti fẹ́, tí wọ́n ti ẹ̀ ti ka? Ṣé ẹ dákun, gbàdé ní PhD tẹ́kílẹ̀ kí wá ní ti Dr. Safdin? Ṣé ẹ máa ṣe kí ni ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìyẹn mo tún kọ́ fẹ́ tó fi tún lọ bẹ ẹ má tó jẹ́ kí n yà síbẹ̀ yẹn náà. Ẹ kọ́ lẹ́tà sọba nísìn, sọ́kọ́bọ́ wá ní irú lẹ́tà wo lélẹ̀? Ṣé kìí ṣe lẹ́tà sọnù lélẹ̀? Torí jọ́ kìíní àná tí ọba tí ìmáàmù lóye bẹ ọba, ẹ máa wo tí ìmáàmù lọ bẹ ọba ní Ìbàdàn ní ọ́fíìsì commissioner of police. Ẹ tí wọ́n lọ bẹ, mò ń wo kọ́mẹ̀ntì kan ni o, nígbà tí ọba ìmáàmù lóye bẹ commissioner tó lọ bẹ ọba lọ́dọ̀ ní ọ́fíìsì CP ní Ìbàdàn, nígbà tí wọ́n dé sẹ́mọ́ tí wọ́n sọ fọ́ba, àwọn ọmọ tí nínú àwọn ọmọ tí ń tẹ̀lé ìmáàmù Tọ́lá ní sọ pé ọba ń tọrọ mọ́ọ̀tì, ọba ń tọrọ mọ̀tínà. So ẹ tún fẹ́ pe ọba lọ síbi eléyìí nísìnyí, kẹ́tún débẹ̀ kẹ́tún ní bàbá kábíyèsí ń tọrọ ráìsì, kò possible. Ọ̀rọ̀ sì wà ní court for now. In tí àwọn rábítà ní kí ìmáàmù Tọ́lá ṣe, ṣé ti ń ṣe, ṣé wọ́n ti ń ṣe? Mi fẹ́ pẹ́ ẹ mufti ìmáàmù Tọ́lá, mufti sọ̀rọ̀ gan, inú mi sì dùn. Wọ́n tiẹ̀ ní kí ẹ ìmáàmù Tọ́lá kan lọ kan kí wọ́n ní kí bàbá sọ wọn ó forí jìn ìmáàmù Tọ́lá, ẹ forí jìn ìmáàmù Tọ́lá, ẹ forí jìn ìmáàmù Tọ́lá, ẹ forí jìn wọn, ẹ forí jìn wọn, ọmọ kékeré ni wọ́n, ẹ forí jìn wọn. Ọmọ kékeré tí ń gbé àgbà lọ kóòtù. Gbogbo apáta àwa nu Ọlọ́run, Ọlọ́run rí kó wá wa. Àwa ò ní kí ọba mọ̀ forí jìn ìmáàmù Tọ́lá sẹ́ńgẹ̀tì, à ní kọ́ mọ̀ forí jìn wọn. Àwọn gbogbo yìí náà ẹ bá ìmáàmù Tọ́lá sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ ti tún sọ statement kan mufti, ẹni wípé wọn ò lè fi ọ̀rọ̀ létò ìmáàmù, torí náà ọ̀rọ̀ lé ò kàn yín, ó lè kàn yín. Ìdí ni pé ẹ ti mọ̀ pé má fọ̀rọ̀ lé tọ̀, tí má fọ̀rọ̀ lé tọ̀, tí màmú bá lè kúrò ní orí ìmáàmù lọ́la, ẹ̀yin náà ti kúrò ní mufti Ògbómọ̀ṣọ́ automatically. Bí wọ́n ti ń fi ń tó bọ̀ láti àná wá nìyẹn o. Ọlọ́run ò sí lóun ò gba ọrùn wọn, kò lóun ò gba ẹ̀sìn wọn l'Ógbómọ̀ṣọ́. Báà náà ti bá a nìyẹn. Ìdílé ni wọ́n fi ń tò, bó dẹ̀ ṣe wọ́n á lù mí nìyẹn. Ìdílé náà fi ń tó ìmáàmù jíjẹ. Ẹ̀yin kọ́ lẹ́tọ̀ pé ẹ̀yin àdìsí gbogbo nǹkan kọ́ làdìsí ọ sọ fún wa. Sáàdì sọ bá ti máa jẹun fún wa ni, àbí Kùránì sọ bá ti máa wọṣọ fún wa. Ètè ń ṣe yìí, ṣé àdìsí inú àdìsí lẹ́ti rí pé ká mú fún lọ́wọ́? Ètè mò ń ṣe inú àdìsí láti rí ká mú fún lọ́wọ́, ká mọ rìkọ́dù, ká mọ ṣe láìfù. Ṣé inú àdìsí láti rí pé ká máa gbìyànjú tó bá rọ̀ bá ti rújú ká gbé lọ kọ́ọ̀tì? Àdìsí ló sọ yẹn fún yín? Àdìsí ló wá sọ yẹn fún wa pé ogun ológun tó bá ti di wàhálà láàrin ẹ̀ méjì, ká má gbọ́ tẹ ẹnìkan mọ́, ká kàn gbé nǹkan yẹn fẹ́ lómi? Àdìsí ló sọ bẹ́ẹ̀ fún yín? Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ already, àwọn tó ní nǹkan ti dìde pé nǹkan àwọn ni. Ọ̀rọ̀ ti di pé wọ́n ti ń challenge lábájá yìí pé lábájá yìí èè sọmọnulé wa, wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀ ní ẹ̀ kàlẹ́ ní kẹ́yí ẹ̀ ká gbé fún yàn kan. Àdìsí ló sọ bẹ́ẹ̀ fẹ́ yín? Àbáyàwó ló sọ bẹ́ẹ̀ fún yín pé tí èèyàn méjì bá ń jà, kí wọ́n farabalẹ̀ gbọ́ ẹjọ́ àwọn méjèèjì mọ́, kí wọ́n sì máa wo tí wọ́n gbẹ́jọ́ sí, kí wọ́n kàn gbé nǹkan ìfẹ́ nìkan, kí wọ́n yọ̀ǹda ìfẹ́ nìkan kó máa gbé lọ? Àwọn apá kejì yẹn ń kọ́, àwọn èsè yẹn Ọlọ́run mọ́. Ọlọ́run dẹ̀ ṣeun, àwọn tí wọ́n jọ ń farọ̀ yìí ṣe Kìrìsìtẹ́nì, mùsùlùmí láyé lára, ìmáàmù mọ́nà mùsùlùmí níta fi wá múrọ̀ ọba mọ́ ni ò ní ti ń dùn mí nìyẹn. Oníyàwó mẹ́ta, ẹ bá mi táàgì fídíò yìí sọ́dọ̀ oníyàwó mẹ́ta, ẹ bá mi sẹ́ndì fídíò yìí dáadáa. Òun ni màá fi fẹ́ parí program mi ní ìrọ̀lẹ́ yìí. Mo sì ń padà bọ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, torí pé mo fẹ́ wá ká wá treat ọ̀rọ̀ lẹ́tà yìí dáadáa. Mo dẹ̀ fẹ́ bí ìmáàmù Tọ́lá fẹ́ ṣe 3 years anniversary tó ti wà lórí ìmáàmù. Mo fẹ́ béèrè achievement ìmáàmù lórí ẹ̀sìn fúnra rẹ̀.
Ọba ti ṣe èyí, ẹ máa wo ọba Ghandi ti èyí ẹ̀, a sì rí achievement, a ti rí omi, a ti rí ilẹ̀, a ti rí títì tí ọba Ghandi tó ń ra sí, a ti rí oríṣiríṣi nǹkan. Ọdún kan, ọdún 3, a fẹ́ gbé positive and negative ìmáàmù wò. Ayé ní one good turn deserve another. A fẹ́ gbé positive and negative ìmáàmù Tọ́lá wò inshallah lọ́la. Ọlọ́run sọ àjọ̀lá lọ, a tún jí lọ́la, kò sí nǹkan kan ẹ̀ wàlẹ́ a tún jí. Oníyàwó mẹ́ta, ẹ bá wa kìlọ̀ fún oníyàwó mẹ́ta o, tó máa gbé kámẹ́rà síwájú tó fẹ́ tó máa bú àwọn àìmọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwọn àìmọ̀ Ògbómọ̀ṣọ́ wọn yé sẹgbẹ́ rẹ o, wọ́n lè jẹ́gbẹ́ bàbá rẹ tó bí ọlọ́mọ. Àwọn tí wọ́n ju bàbá rẹ lọ ń bẹ́nu wọn o, àwọn tí àwọn bàbá rẹ jọ máa jẹ́gbẹ́ ń bẹ́nu wọn. Àwa àti irú ẹ̀ báyìí lẹ́gbẹ́, àwa àti irú ẹ̀ báyìí oníyàwó mẹ́ta làwa lọ jẹ́gbẹ́. O lè ti kọ́lé, kó o ti gun mọ́tò, kó o ti máa kò kàn wá, kò kàn mí. Owó rẹ ló ní, owó sáà bọ́ mi, o sì lè bọ́ mi, o bọ́ fámìlì mi sọ owó tó ní fámìlì ló ní fún ní sì sínú àwọn tí ń tẹ̀lé ọtẹ́ tó ń so. Àwa àti ẹ báyìí la lè jẹ́gbẹ́. Jẹ́ kó rí ẹ pé oníyàwó mẹ́ta. Ògbómọ̀ṣọ́ ó tiẹ̀ ti wá, ó tiẹ̀ wá, ó tiẹ̀ wá, ó tiẹ̀ wá, tiẹ̀ wá ti fi ẹnu kó wá yín, ẹ kàn jókòó. Ẹ ọ̀rọ̀ tó ń lọ láàrin Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ kéré nínú gbogbo nílẹ̀ Yorùbá ìfà. Bàbá kan bá mi sọ̀rọ̀, àbá láti UK, ọlọ́njẹ́ abáyé, ọlọ́njẹ́ kí n rí wọn, Ọlọ́run jẹ́ kí mi wọn gùn. Wọ́n ní Ògbómọ̀ṣọ́, ọmọ Abẹ́òkúta ni wọ́n o. Wọ́n ní Ògbómọ̀ṣọ́. Ẹ wo tẹlọ káísírì Akíntọ́lá, ojúṣe rẹ̀ tó ṣe Nàìjíríà yìí kò kéré rárá. Ògbómọ̀ṣọ́ ní kó wá yín wá sọ, ẹ wá sọ di omi ìwẹ́wọ́ lójoojúmọ́. Ọ̀rọ̀ láàrin ìlú Ògbómọ̀ṣọ́ àti ọba Ògbómọ̀ṣọ́ àti ọba yẹn gan, ẹ tiẹ̀ tí wá fẹ́ sọba yẹn di omi ìsìnwọ́ yín lójoojúmọ́. Òun bá ẹ bá jí láàárọ̀, òun lẹ́ẹ̀fi ìsìnwọ́. Kò sẹ́yìn tó fà á tó ju Ìmáàmù Tọ́lá lọ. Torí àwọn náà gbọ́rọ̀ sí online, àwọn náà gbọ́ wá social media, òun ni kálukú náà fi ń wí tó wù sọ́ba. Mufti Ìwó mọ̀ ń bọ̀ wá fún àwọn lọ́la, torí wọ́n ní kí wọ́n ti rán àwọn kan ṣẹ́ kí wọ́n múra kalẹ̀. Nítẹ̀sí wíwùn náà, ẹ máa retí lẹ́tà o, ẹ máa retí lẹ́tà, torí pé tẹ́yìn náà sọ̀hún tẹ́ ẹ ní káwọn kan ló máa retí kalẹ̀, kán ló máa kọ́bọn, ẹ fẹ́ jagun, ẹ fẹ́ wá jagun l'Ógbómọ̀ṣọ́ torí pọ́ jẹ́ ìlú bàbá yín, àbí ẹ̀yin náà ọ̀rọ̀ yẹn ẹ bá wa sọ̀túnmọ́ pé ẹ múra lọ́wọ́. Ìbí kóòtù wà ní ẹjọ́ wà ní kóòtù, tí kóòtù bá padà dá pé ọba ló ní mọ́ṣáláṣí, ọba ló sì fi ìmáàmù jẹ. So ẹ ti ní pílánì kan tẹ́ ẹ fẹ́ ṣe. Mo advice yín mufti, ẹ má try nonsense, ẹ má try pé ẹ fẹ́ attack Ògbómọ̀ṣọ́ o, ẹ má try pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ o mufti o, mufti wò torí Ọlọ́run. Àwọn èèyàn ń wò yín gan, àwọn èèyàn ń bínú, wọ́n ń wò yín bẹ́ẹ̀ ti ń ṣe, bẹ́ẹ̀ ti ń fọ̀rọ̀ ránṣẹ́ sọ́ba, tẹ́ ń fún ọba lọ́jọ́ ọjọ́ 7, tẹ́ ń wígbá, tẹ́ ń wí àwo, àwọn èèyàn ń wò yín, wọ́n dẹ̀ ń bínú. So ẹ má rò pé bóyá tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀mí ilé má gbé mọ́ o, tó bá pùn tán. So mufti Imam Tọ́lá, ẹ má fi àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ sanwó, ẹ má lọ́rọ̀ yẹn ọkàn wọn, ọ̀rọ̀ yẹn kàn wọ́n gan. Ẹ bá gbọ́rọ̀ tí bàbá Mùdírù sọ, Ọlọ́run jẹ́ bàbá Mùdírù ọlẹ́jẹ́ mi wọ́n gùn, àlékún àláfíà fún wọn. Wọ́n ní àwọn àfáà tí ń mẹlẹ́gbọ̀mọ̀ṣọ́ àfáà ni wọ́n, orí wọn dẹ̀ pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹ̀yin wá sọ pé ọ̀rọ̀ yẹn ọ̀kan wọn. Àwọn tí wọ́n wá sọ̀rọ̀, àwọn àyìnbá tí wọ́n tún wá sọ̀rọ̀ náà, gbogbo yín náà lè sọ pé láì tí ì jẹ́ pé wọ́n dájọ́, wọ́n kàn wá lásán láti wá gbọ́ ọwọ́ ọ̀tún wá gbọ́ ẹ̀tẹ́jí òsì, ẹ̀ tó ti ń bú wọn láì tí ì rí pé wọ́n ti dájọ́. Ìfẹ́ pẹ́lẹ́lẹ̀ yìí nítorí kí n wá kókó gangan ní lẹ́tà yìí. Bí ẹ dákun, ṣé kí ọba ó lọ? Àwọn àti ẹ̀kọ́ làwọn àdáìsì ọba náà pé àwọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀, nítorí bó ṣe ọba ló mọ̀. Àmọ́ sí lẹ́tà tó yí ìmáàmù sẹ́ndì yìí, kí láì sí lẹ́tà yìí? Ẹ bá mi kọ sí abẹ́ comment section. Àwa táwa fẹ́ pè mí, WhatsApp 09078312030. Bóyá ní àwọn ìmọ̀ràn kan tá a fún wa, àwọn èèyàn kan bẹ wọn kì í fẹ́ comment, àmọ́ mọ́ wá advice wa nínú ilé pé à báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, ọ̀rọ̀ yẹn bó ti rí lélẹ́yìí, n lè máa dákun yẹn tán. Ẹ jọ ẹ bá mi ṣe program yẹn. So nọ́mbà yẹn 09078312030. And for who, fún gbogbo èèyàn tí ó bá ní interest láti darapọ̀ mọ́ WhatsApp group wa, Ògbómọ̀ṣọ́ Golden Sons and Daughters, ẹ lè WhatsApp wa 09078312030, níbi tí à ń ti rán mind bu wa táwọn náà ti tẹ̀síwájú, táwọn ti ń wo ìtẹ̀síwájú ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin tá a jọ ń ṣe láìpù yìí látàárọ̀. Bàbá Prince, mo kí yín púpọ̀, Ọlọ́run jẹ́ ó burú fún yín. Prince, bàbá Prince Ọládìméjì, aṣíwájú Ìṣẹ́yà, aṣíwájú àgbáyé, bàbá Àṣẹ́yìn, mo kí yín. Apàṣẹ life, I greet you, sir. Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Alábàkà náà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. So ẹ bá mi kọ sí comment section lẹ́tà tí mọ́mú kọ sí tọ́, lẹ́tà tí mọ́mú tọ́yà kọ sí ọba, kíláàsì lẹ́tà yẹn sí, ojú wo la fi wò ó, ìyàwó la kọ sí? Ṣé lásìkò yìí, ṣé a dẹ̀ expect pé kí ọba lè lọ sí irú program báwọn ṣá? Ẹ bá mi kọ sí comment section. Àsìkò òun ti fẹ́ tó, a sì gbọ́dọ̀ ṣe program dé àsìkò Magrib. So inshallah a tún pàdé ní ọ̀la lórí ìkànnì bákan náà. Ẹ follow page yìí láti máa jẹ́ ká jọ máa fún mi fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́, lórí àlàáfíà gbogbo ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú Ògbómọ̀ṣọ́, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí bá ṣe wà níṣọ̀kan, báwọn bàbá wa ti ṣe látàná tí ò ní sí wàhálà, táà ní gbà àwọn tí wọ́n fẹ́ kó gbogbo ẹ̀ sórí, táà ní gbáàyè. Péjì eléyìí tó wà fún náà, péjì eléyìí ò wà fún Mùsùlùmí láì nìkan o. Pé bóyá àfáà no, àfáà ni mí, ọmọ kí àwọn kan ni mí. Àwọn adé tó bá kó mi lọ́mọ kéwù, kì í ṣe bí oníyàwó mẹ́ta o, mú bí mú tí òwò kọ́ o, àfà àgbà àfáà ni wọ́n o. Mo mọ àwọn àfáà mi o, àwọn àfáà mi kì í rọ́bà fín o, wọn kì í rọ́bà fín o, wọn kì í fọba ní, wọn kì í fọba ní wọ́ní o. Níjọ́ tí àfáà mi, àwọn àfáà wa ti wà láyé, àwọn àfáà wa ọba dá sọ̀rọ̀ wọn dáadáa rí tí wọn ò sì ta ọba lẹ́nu, ọba sọ wọn tàná. So Ọlọ́run kó wọlé ànábì gbogbo àwa tá a wà ní àyín, Ọlọ́run ní já ṣubú. Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá lápapọ̀ Ọlọ́run ní jẹ́ orógun ẹ̀sìn, kò sì ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìlú tẹ́nì kọ̀ọ̀kan wa wà tá a ti ń sọ̀rọ̀ ajé. Kí ni content letter yẹn? Mo lè padà post ẹ̀ sí page mi, àbí èèyàn tó bá fẹ́ ka lẹ́tà yẹn kí n send ẹ̀ sí WhatsApp. Ẹ WhatsApp mi, màá send ẹ̀ sí ní WhatsApp, àbí kẹ́ message mi ní after program, bóyá Facebook náà àbí WhatsApp, màá send ẹ̀ sí 09078312030. Lẹ́tà yẹn màá send ẹ̀ sí, so á lè rí kà. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ bá mi share program yẹn, kẹ́ comment. Comment yẹn ni pé lẹ́tà tí ọba kọ ní sí ìmáàmù kọ nìyẹn tó fi invite wọn sí PhD program convocation, àbí kí wọ́n fẹ́ pè sí graduation àbí ceremony la fẹ́ pè ní ẹ̀hẹ́ tí wọ́n fi invite wọn. Kí ni nǹkan tá a rí sí lẹ́tà yẹn? Ṣé lẹ́tà ni? Kí la rí sí? Ojú wo la fi wo lẹ́tà? Ojú wo la fi wò? Ọlọ́run yóò bàjẹ́. Salamu alaykum.